Ìhé olólùwẹ̀ tún sọ̀rọ̀ tó ga tún gbé kinní wáyé. Ìyá ìrè wọ́n dẹ̀ tún rẹ́, wọ́n tún rẹ́rìn sí, wọ́n rẹ́rìn sí prophet pé ee bó ṣe ṣẹ̀yìn mi rè ṣá. Só yẹ kó mú nǹkan bí kinní ìyá ìbò. Adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́. Ọ̀túnba Leo sẹfẹsẹwó ni abẹ́fẹ́ náwó aláyé à ẹ náwó lówó ó rọrùn tẹ́lẹ̀ pé kú rọrùn ni mọ́mí kú ni bá ṣe ń wò yín wọ́n à èyí 2,000 ṣáà ní retí kẹ́lẹ́ bí kú family yìí báyìí kí láì sọ tẹ́tí ná 2,000 abẹ́rẹ́ òjé. Ọ̀túnba Leo 2,000 kí láì sọ, kí láì sọ wàláì ìgbà tí dáàdi wa kó àrífọ́ tó lò fún obituary ẹnjìníà kí ló ṣẹlẹ̀? Ṣé kí ní tó mú yìí ló yọ ẹ lẹ́nu ni? Tí mo ti wá bí náà Ogun State ẹ rò pé ó rọrùn fẹ́mi náà ní kéèyàn kó kúrò ṣọ́ọ̀ṣì kó dẹ̀ kó lọ lótò. Ẹlẹ́dàá mi gan bínú sí mi, kò ní choice níbí. Lẹ́yìn ibẹ̀ yẹn mo lọ interchange nìyẹn, mo súnmọ́lé nìyẹn. Ọmọ bọ̀ wá lé mi, kí là ń sọ yìí? Property tí dáàdi wa filẹ̀ níwọ̀nba ojú ilé bíi mẹ́fà táwọn wò tí dáàdi wa filẹ̀ ní Church Street àti tà á. Last week Thursday, wọ́n ní every Thursday lòkú máa ń wálé. Dáàdi wa wọlé Thursday, wọ́n rí ibi dé sí mọ́tò tún gbá wọn roundabout alápẹ̀rẹ̀. Àlàyé ẹ̀dẹ̀ ìran wáyé òrórúkọ ìpè o, ó ní sàrà kí ló pe náà.
Wọ́n lè rán yàn gidi wá.
Ẹ̀ǹtẹ̀ ìran wáyé mi ìdẹ́ni lọ́ba mi gbórúkọ ẹ̀. Ẹ̀ǹtẹ̀ ìran wáyé ó rọ́jú débi ni. Pàtí ìyá àjọ mo kàn ń rí trọ́fì rẹ ní kí ẹ bá wo tébù ọ̀ pásítọ̀ sí ẹ lè rí jómi bọ́wọ́ ṣe yan tiwọn nìyẹn. Ọ̀wọ́n ìran màmí wọ̀tá nìyẹn. Ṣé bí Nàìjíríà ṣe rí kéèyàn dẹ̀ máa momi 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 momi. Anybody lọ ṣọ́ọ̀ṣì pẹ̀lú fire extinguisher àti bulletproof. Ọ̀gá wa òyìnbó onímọ́tò Mr Drummer, èèyàn pásítọ̀ náà ni àjọṣe kékeré náà ni òkú ọ̀gá jù wá lọ ní lálẹ́ ìtòrókè Ọlọ́run ló wálẹ̀. Ọ̀gá wa Sátáìwò òyìnbó onímọ́tò, pásítọ̀ ẹ̀ ń ṣọ́ọ̀bù náà kù àbí níbi tó kú ọ̀rẹ́ yóò rọrùn ní mọ́mí tí iná òkú àbọ̀ ti kú ẹ̀ péré ní. Ọlọ́run ṣe dáadáa fún wa. Dáadọ́ wa kó àrí fọ́tò lò ìgbà tó wà láyé wọ́n wálé ayé wọn yà ní gbogbo ẹ̀ kókókókókó. Wọ́n ti kú tọ́ka tó gbé wọn jókòó pé bẹ́ẹ̀ ṣe ṣẹ̀yìn ara yín lélẹ̀ àṣẹwà ń yà àwọn fọ́tò níbi àwọn kí la mú wá. Àmú kọ̀ọ̀kan lọ ọ̀gá wa ojú tó lé bẹ́ẹ̀ ṣe pọ́n mi lé Ọlọ́run àṣekínni Ọlọ́run èmi náà a gbọ́dọ̀ sọ pé àní forú eléyìí sọ fúnra wa. Ìyá tí mò ń wojú ẹ̀ báyìí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ládùn àti fàfọwọ́ fàpárá wọn níbi à ń ṣe gbá ṣe ẹgbin pínpínpínpín. Wọ́n dẹ̀ sọ fún wọn tó sórí mi gbọ́dọ̀ máa regret pé mo wáyé só yẹ kó bí orú èmi ìsálápẹ̀rẹ̀ olùwẹ̀ wa lelelele mo ilé kádàrá mi ló ń wọ bí àrùtì bí mo ṣe ń de ló ń wọ spice mo ní kí ló dé, kí ni mo ṣe fógo mi ògo wá sá fólúwa ẹ̀. Kábíyèsí onímọ̀lẹ̀ akó àsẹ̀yìndè màmá tó lọ akó àsẹ̀yìndè ẹ̀ Tóyìn pẹ̀lẹ́. Àtìgbà tí ìyá yìí ti kú mo ṣàkọrin kó ń rù sí ni mo kọ́ òkú bí oní màlẹ́ríà níbọ̀ lẹ́nu ẹni tá a sìn yá yìí depression ti ń balance. Abẹ́rẹ́ òjé ẹ máa bínú lẹ́yìn eléyìí Ọlọ́run á fún yín ní Yétúndé. Abẹ́rẹ́ ti Yétúndé mọ́ ẹ ti stop ẹ ṣe kankan mọ́ ẹ bímọ kankan mọ́ lẹ́yìn ìtẹ́ ti bí ẹ fẹ́ jẹ́ kí ìyàwó yín tọ́ bluetooth lẹ̀ káyé tán sport léyàwó yín lórí. Ọlọ́run ló mọ̀ bọ́ pásítọ̀ yìí ẹ kàn máa ń dìsífù wa ni. Àwa tá à gbọ́ lọ́n gbọ́ báyìí ó ní bá ṣe ń ṣe tiwa. Mo kàn máa ń rò pé gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run tẹ́ jẹ́ tó bá wù yín pé ẹ fẹ́ mẹ́rù lẹ̀ báwo lẹ máa sọ fún ìyàwó yín gẹ́gẹ́ bí man of God. Prophet ẹ má bínú òun ẹ̀yin kọ́ ni mo face. Pastor, báwo ló ṣe máa rí? Ẹ̀mẹ̀gbọ́n gbogbo làwọn kò sẹ́yìn tó kà wá. Tí bá ti mú wèrè yìí ó ti bá délé báyìí. Yíyá yé honourable 1,000 ọ̀nà pàtí Leo arúgbó olókù lọ́dọ̀ yìí kan decide o. Ìgbà wo ni mo dé mo ti pa 3,000. Honourable Omiṣore ò lè ná wa lówó. Ìgbà tó ti ń bójìṣẹ́ Ọlọ́run ló ti láhùn. Gbogbo owó tó ní orí òkè ló ń kó lọ. Ó Omiṣore, àwa tó máa kú ẹ kú lélẹ̀. Sọ́nà pásítọ̀ tí wọ́n ń wò yìí, ọlọ́pàá ló ń ṣọ́ àwọn. Àwa táwa jọ ọmọ ọ̀dọ́, pósítà ló ń ṣọ́ wa. Só yẹ kó rí bẹ́ẹ̀? Só yẹ kó rí bẹ́ẹ̀? Omiṣore tẹ́lẹ̀ àjọ wàánú ayé, owó lè máa mọ̀ ṣọ́ọ̀ṣì kólógógó ni àwa ń sọ báyìí. Omiṣore tẹ́ pàjọ máa lọ tẹ́lẹ̀, a máa lọ kílọ̀bù tó máa ṣe gbogbo ẹ̀, wọ́n á tẹ̀lé pásítọ̀. In Jesus' name you pray fáwọn ta ni kí ló kà wá yìí? Èyí Omiṣore bolobadé tó sáré ìjọba ọ̀run ẹni tọ́sídẹ̀ẹ́ o, ta ló kówé lé wa? Ẹ̀yin òróró múlẹ̀ ní ẹ̀kọ́ kọ̀ọ̀rọ̀ yín. Ẹ̀yin òmùtọ̀dọ̀ yín wà ní wọ́n kàn rán yín. Èyí abẹ́rẹ́ òjé.